Àwọn agbébọn jí èèyàn mẹ́ta gbé lábúlé Ọ̀rà ní Kwara, wọ́n tún kó oúnjẹ lọ láàfin ọba. Àwọn agbébọn tí wọ́n tó mẹ́sàn-án ni wọ́n ti kọlu abúlé Ọ̀rà Ayétòrò níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara tí wọ́n sì jí èèyàn mẹ́ta gbé lọ. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹwàá yìí làwọn agbébọn náà tó tó bíi mẹ́sàn-án tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn àtàwọn ohun ìjà olóró míì ya bo abúlé náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn léraléra. Lásìkò náà ni wọ́n jí èèyàn mẹ́ta gbé, wọ́n tún lọ sí ààfin ọba ìlú náà, Ọba Co Adéyẹmí, wọ́n jí owó àtàwọn dúkìá ìyàwó rẹ̀ kó lọ, wọ́n tún ba gbogbo ààfin ọba aláyé náà jẹ́. Alága Fúnṣọ́ níjọba ìbílẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Báyọ̀dé, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún Aláròyé lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ó ní àwọn ti kó àwọn ohun èlò lóríṣìíríṣìí fún àwọn fìjìláńtẹ́ ní agbègbè náà, wọ́n sì ti wọ inú igbó lọ báyìí láti dóòlà ẹ̀mí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jí gbé ọ̀hún. Ó tẹ̀síwájú pé àwọn agbébọn ọ̀hún wọ ààfin ọba ìlú náà, ṣùgbọ́n wọn kò bá kábíyèsí àti olórí nílé ni wọ́n bá bẹ̀rẹ̀ sí tú ilé wọn. Wọ́n kó àwọn oúnjẹ bíi indomie, spaghetti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n sì tún jí owó olórí gbé lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Ajayi Ọ̀kásánmi, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó láwọn ẹ̀ṣọ́ aláàbò nínú èyí táwọn fìjìláńtẹ́ àtàwọn ọdẹ ìbílẹ̀ wà ti wọnú igbó lọ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn tí wọ́n jí gbé. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.